Good morning, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ o. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín lórí YouTube channel mi, ẹ jọ̀ọ́ ẹ follow mi. Mo need more followers. Even tẹ́ ẹ bá subscribe yóò ní túmọ̀. Ẹ follow mi. Ẹ jẹ́ kí gbogbo wa máa gbádùn àwọn ọ̀rọ̀ díẹ̀díẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa ò rí, tí ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀, táwa kan dẹ̀ mọ̀. Alákọ̀ọ́kọ́, mo fẹ́ kí ẹ wo fídíò tó máa kọ́kọ́ tẹ̀lé ọ̀rọ̀ mi yìí nípa ìgbéyàwó lórí àwọn nǹkan tí àwa ọkùnrin, ẹ jẹ́ ń pè ní àwa ọkùnrin, mi ò ṣe rí o. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó jẹ́ pé any small thing báyìí, ìgbà tí ìgbà mú, ò ní ó máa fi ń báyàwó ẹ̀ ṣeré. Kí nǹkan kékeré má ti ṣẹlẹ̀ ni a ti rán ìyàwó ẹ̀ sílé, a ti rán sí family. Ẹ wo fídíò yìí. Tẹ́ bá ti wá wo fídíò yìí tán, nǹkan tẹ́ ẹ bá rí ń bẹ̀ kẹ́ sọ. Ó ti yé yẹn, wo fídíò yìí, kẹ́ kàn wo bí ọ̀rọ̀ ilé ayé ṣe ń lọ. Kẹ́ wo kí ọkọ tìyàwó bá wà, ìrẹ́pọ̀, nǹkan bíi lúlù, ẹ̀ ń gbára ẹni létí, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀. Òun ló máa ń rán ẹlòmíì lọ sí ọ̀run àrèmábọ̀. Nítorí pé gbogbo nǹkan kékeré tó bá ti ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwa ọkùnrin, a ti sọ obìnrin di ẹrú. A ti sọ obìnrin di ẹrú. A ti believe pé nítorí a ti fẹ́ wọn sílẹ̀, àwa là ń bọ́ wọn yẹn. A ti sọ wọ́n dẹrú. Even gan ní ìlú òyìnbó, the same thing ni. Ẹ máa wo fídíò kẹ́ máa wo nǹkan tó máa tẹ̀lé lẹ́ẹ̀kejì.
Èhé. Ẹ wá dáhùn, ṣé àjẹun wọn lálẹ́ ni àbí báwo ni báyìí? Ṣé kí n lọ sùn bẹ́ẹ̀? Ẹ dáhùn náà. Èwo ni sìgárì ìsáná ń bọ̀ wá? Mi ló ẹ bá mi gbé oúnjẹ. Baby, my baby. Ẹ ti gbé wá. Àárọ̀.
Ẹ kú jíjẹ o. Èmi ló nà láàárọ̀, àbí? Èmi ló nà láàárọ̀. Mo sì gbóúnjẹ fún ọ lálẹ́ yìí, ó jẹ́. Oúnjẹ tó yẹ kó mo ti fògùn eku sí. Lémi àti ẹ. Mo ti fògùn eku sí. Tún lù mí, lù mí, lù mí bó ṣe máa ń lù mí, tún lù mí.
Ṣé ò ń ṣeré ni?
Ta ló bẹ́ẹ̀ ṣeré? A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Hospital tó bá fẹ́ lọ lálẹ́ ìgbàbẹ̀ lọ.
Ṣé ò ń ṣeré ni? Àbí irú eré wo ni ò ń ṣe báyìí? Ṣé ò ń ṣeré ni àbí òótọ́?
Mo ti ya Mo ń ya fíìmù. Ó jẹ́ tètè jẹ́. Ògùn eku ti wà níbẹ̀. Tó jẹ́ pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí tí yóò ju lílù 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 lọ, àbí?
Ṣé o ti fògùn eku sí lóòótọ́ ni?
Ògùn eku wà níbẹ̀.
Ah. Kí ni a fà lọ, kí ni a fà bọ̀?
Tá a fà lọ, tá a fà bọ̀, kí la fà lọ, tá a fà bọ̀, kó o tó ná mi.
Mo bá ti Ṣé mo ti bẹ̀ ọ́?
Ó bẹ̀ mí.
Kó má bínú.
Ògùn eku ti wà níbẹ̀.
Ṣé ò ń ṣeré ni?
Tiẹ̀ dúró ná, kí ló dé tó jẹ́ pé tí ìjà kékeré bá ti ṣẹlẹ̀ báyìí, lílù ni? Ẹ́ ṣé lílù ni? O sì kéwú, ṣé wọ́n kọ́ yín pé kẹ́ ẹ máa lu obìnrin? Ṣó dáa? Ẹ́ kò dáa, kò dáa, nítorí Ọlọ́run, kò dáa. Kò sógún eku ń bẹ o.
Kò sóògùn eku ń bẹ̀.
Kò sógún eku ń bẹ.
No, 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 no.
Ìwọ náà ló máa ń ṣe nǹkan tí mo máa ń lọ.
Nínà wa ni pé ẹ̀ ń kọ́ rẹ̀ èèyàn.
Má bínú. Má bínú, ìbínú náà mọ́.
Tẹ̀kún náà mì.
Ẹ̀yìn náà, ṣé mo lè wọn jẹ oúnjẹ yìí lọ?
Tó bá wù ọ́ láti jẹ, bí ò bá wù ọ́, gbé ńlẹ̀.
Ṣé kò sí nǹkan kan bẹ̀?
Kò sí nǹkan bẹ́ẹ̀.
Ìyá àjọ ń tòrò ọlọ, ṣé kò sí nǹkan kan bẹ̀? Ebi ń pa mí.
Tó tán.
Jẹ́ ìwé ẹnu ẹ̀ tí ó ti gbé mi lánàá.
Ah.
Ẹ ṣé, ẹ ṣé.
Túlù mi o.
Ẹ ṣé, mi náà yìí mọ́.
Ọmọ.
Ah. Ọmọ ṣeun.
You people in UK, come here, come here, come here. We people in UK, let us come here, gather for a general meeting. There's a family meeting. But I heard and I overheard and I heard again that there's a marriage pandemic in UK now. I have a marriage epidemic. Ah, hey, ngbà mo gbọ́, mo ní ẹ dákun, kí ni tún jẹ́ marriage pandemic? Irú òyìnbó wo lẹ́tún tún kó wá sí dictionary? Ìyẹn tó wà ń bẹ̀ gan àti ìkàtán. What is marriage pandemic? Wọ́n ní over 200,000, kí ni ń jẹ́ married people that japa to UK ló ti almost 150 ti break up. Once they get to the UK like this and they start living couples and things are not working the way, oníkálukú àyà pín gàrí ẹ̀ oníkálukú. Mo ní that is marriage pandemic o. It's not a joking matter o. Wọ́n ní kò wá tán síbẹ̀ o. Wọ́n ní the children that you people took to the abroad, I took to the UK, over 200 are with social worker. Hey? Ẹ kọ́ ọmọ yín kúrò nílé, ẹ wá kó wọn lọ abroad, ẹnu yín ò wá ká wọn mọ́, àbí ẹ wá lè provide fún wọn mọ́, àbí ẹ wá bẹ̀rẹ̀ sí ní lù wọ́n bẹ́ẹ̀ ṣe ń lù wọ́n Nàìjíríà. Ah! Ó ti tán nú mi, ó ti tán nú mi o. I think there should be a manual or bronchio àbí bronchio. When you want to do JAMB, they will give you that bronchio or bronchio. Ẹ wo ẹ ilẹ̀ lóyìnbó, I don't know. Tó fi máa ń wo kọ́ọ̀sì. I think there should be one for all these people that want to japa to the UK or to the abroad. They should study it, 'cause abroad is not Nigeria. Abroad is not Nigeria. Hey, this one gbẹnu tán o. You people got married. So I even heard one. They said they've been married for 10 years just for them to get to the UK. Kò pé 6 months. They broke up. Ṣáni ìyàwó gbà tiẹ̀ lọ́kọ ó gbà tiẹ̀ lọ́dún. Mo ní ah ah. Láì ṣe ó sì tí wọ́n gbẹnu tán báyìí. You people should read what abroad entails. What it really entails as a married couple to go to the UK, to go to US, to go to Canada, to go to Australia or anywhere in the world. It's not the same ball game with Nigeria. Ọkọ tó fẹ́ jókòó sílé tí ò fẹ́ ṣiṣẹ́, àbí yẹn tó fẹ́ nọsẹ̀, tó fẹ́ kíyàwó ẹ, you want your wife to cook, you want your wife to clean, you want your wife to also work. Ha! Break up gbọ́dọ̀ wà ń bẹ̀ yẹn o, kò sí bí ẹ fẹ́ ṣe. You people have to get it together. You have to get it together. All you egoistic husband, please bring it down. Bring it down. All you from I can do everything woman, calm down. Calm down. You have to find the balance. Find what works for you. Find the balance and make use of it. This marriage pandemic, wọ́n ló tẹ̀ ẹ́ ànígbà gbogbo àyà mi já, mo ní ah ah, eléyìí tún deep o. Well, nǹkan tí mo gbọ́ nìyẹn o. I don't know how you want to do it now o. But we should tell them, we should send brochure and manual to them. Come out, come out, car, come out, car, come to los abroad, because abroad is not the same thing. It's not a joke. Especially if you are coming like couples, ó ti man better. But if you are coming with children, you know you have a lot of responsibility on you, especially those children. Ó dá o, àti sọ tiwa ó wá wù yín kẹ́ gbọ́, àtúmọ̀ fún yín lọ́dẹ.
Ẹ̀yin fans mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ, ok, ẹlẹ́ẹ̀kejì tó máa tẹ̀lé oníkẹ́ gbọ́ nípa ìgbéyàwó ìlú òyìnbó. Ẹ mọ̀ pé ńgbà míì tí a bá rí show táwọn èèyàn ṣe, èèyàn lè sọ̀rọ̀ sí show yẹn kéèyàn tó fi correct àwọn èèyàn. Ẹ̀yin ẹ wá wò ó, nǹkan tí ọmọbìnrin yìí sọ lórí ìgbéyàwó nílùú London, kò ń ṣe London nìkan ló ti ń ṣẹlẹ̀. Advice mi fún àwa ọmọ Nàìjíríà, advice ni o, kì í ṣe dandan kó tẹ̀lé o, but tó bá believe pé advice yẹn dá, tẹ̀lé. Tó bá mú ọmọ ẹ̀ bọ̀ ní ìlú òyìnbó, ẹ jẹ́ káwọn ọmọ yẹn gbọ́n díẹ̀, ẹ jẹ́ kán jìyà díẹ̀ ní Nàìjíríà. Nǹkan tí mo mì bá ìyà ni pé kán ti gbọ́n, kán ti mọ nǹkan tó ń pè níyà, so tó bá dé bí ọmọ serious. Abroad ò smile o. Ẹni tí Ọlọ́run bá fún ní ọmọ ẹ̀tọ́, kò ń ṣe pé ó mọ̀ ọ́ ṣe o, kò ń ṣe àdúrà o, Ọlọ́run kàn fún ẹ ṣe ni.
Abroad ò smile fún àwọn ọmọ. Mo sọ̀rọ̀ kan ní àná nípa ọ̀pọ̀lọpọ̀ ọmọ tá a kó wà lóyìnbó tó máa máa bẹ̀ wọ́n kó tó lọ school ni. Wàá máa ṣàkàwé oríṣiríṣi fún wọn. Wọ́n fẹ́ ya tara wọn, even obìnrin àtọkùnrin. Gẹ́gẹ́ bí mo sọ, ó bá èmi gan wí. A máa máa bẹ àwọn ọmọ yìí ní opportunity táwa ò rí, táwọn rí, wọn ò lò ó. Kẹ́ wọ ọ̀rọ̀ ẹ wo woman tó sọ̀rọ̀ àwọn oníyàwó, èèyàn tó lo ọdún 10 pẹ̀lú ọkọ ẹ̀ nílùú ní Nàìjíríà, tó wá délùú òyìnbó, tó lo oṣù 6 tó ń túká. Number one advice tèmi ni pé tẹ bá ti kọ́kọ́ dóòlù òyìnbó, ẹ lọ wá àwọn married counselor kọ́kọ́kọ́ counsel yín, kọ́kọ́kọ́ ṣàlàyé system ìlú yẹn fún yín, kọ́kọ́ sọ bẹ́ẹ̀ máa ṣe. Ìgbà tèmi délùú yìí, àwọn àgbàlagbà olóríire kan ló pè èmi àtìyàwó mi jókòó. Kò tiẹ̀ ń sọ̀dọ̀ àwọn tá a dé sí ló ní bọ́ ṣe ń ṣeré o. Mo fi Ọlọ́run búra, máa náà bí ẹ pọ́ lọ́run rán máa yẹn sí wa ni. Ní ọjọ́ ọdún tí mò ń sọ yìí, máa yẹn wá ṣe cable lé wa ni. Ó wá ṣe cable. Gbà tó rí orúkọ, tó rí last name yẹn, tó rí pé Yẹ̀kínì ló ní, "Ah, Yorùbá làwọn people yìí." Kò mọ̀ bóyá àṣẹ̀dé ni. Ó ṣáà lóun fẹ́ gbaṣẹ́ yẹn, ó gbaṣẹ́ wa. Ìgbà tó gbaṣẹ́ wa, wá ṣiṣẹ́, wá padà ríra, a sọ̀rọ̀. Ìgbà tá à ń sọ̀rọ̀, ó wá wo wéè tá a fi sọ̀rọ̀, ó lẹ̀ ṣẹ̀dé ni. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní jọ ní just come ni wá. Oṣù kẹta tá, oṣù kẹfà tá a dèrè máa wá, ó dẹ̀ ó dàgbà jù mí lọ díẹ̀, ó máa gbà tọdún 2 àti 3 lọ́wọ́ mi. Ó wá ní, "Brother mi, sit down." Àmúwọnú ilé, ó jókòó. Kódà ìyàwó mi ṣe lálejò ńjọ́ yẹn. Ó wá jókòó. Ó nígbà ọ̀lẹ́dẹ́? Mo ní ó ti lọ June ládé, àdẹ̀tí wà December gbà yẹn, lásìkò òtútù ni. Ó ní, "Brother mi," ó ní, "sit down." Ó ní ẹ lè má rẹ̀ ní sọ fún yín o, nǹkan tó lè mú ìgbéyàwó yín pẹ́ ní ìlú òyìnbó, ó ní pé kẹjọ fi ọwọ́ wẹ ọwọ́. Èmi tèmi àti ìyàwó mi ti lò 10 years ní Nàìjíríà. Ìyàwó mi ò fi one dime múlẹ̀ rí. Ẹ mọ̀ wọ ọkùnrin, ẹ mọ̀ wọ Nàìjíríà gẹ́gẹ́ bíi pé àwa la máa ń ṣe everything. Inú mi dùn. Bọ̀dá Ìdòwú, Ọlọ́run ní bá ti ẹ̀gbọ́n ẹ̀ jẹ́. Ìdòwú ní orúkọ ẹ̀, wọ́n lè come across kínní. Wá ní tẹ́ ẹ bá ti ń pawó ẹ̀yin méjèèjì, ẹ jọ máa fi ọ̀tún wò sí ní o. Tí ọkọ ẹ bá fi 60% lẹ̀, ìwọ fi 40 àbí 35 lẹ̀, kó fi yòókù kún. Níjọ́ tọkọ ẹ bá ní 50 ló wà nílẹ̀, ìwọ náà try fi 50 yẹn lẹ̀, nítorí pé ẹjọ́ ń ṣiṣẹ́. Advice ní kíní yìí o. Bọ̀ṣẹ́ lẹ́yìn èèyàn mi lórí YouTube, tẹ́ bá ti ń wo kíní, mo fẹ́ kẹ́ máa fi kíní ìṣọwọ́ sí WhatsApp yín kó lè go viral, káwọn èèyàn lè gbọ́, kó ná yín ní anything. Ọjọ́ náà, àdúrà ni mò ń ṣe fún ẹ̀gbọ́n yẹn dì sí. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ yín sìn, èmi àti ìyàwó mi ti ní àti lé ní 30 something years tàtijọ́ wà á sìn, àdẹ̀wà lamẹ́ríkà. Ìyàwó mi ò fi jọ́ kan kó jáde rí. A máa ń jà, àdẹ̀ máa ń parí ẹ̀. Mi ò fi jọ́ kan sùn ta rí. Kì í ṣe mímọ̀ ṣe wa. Àwọn ọmọ wa, tẹ́ bá wo ọ̀rọ̀ marriage tí wọ́n máa ń sọ, kí ló dé tó yẹ pé tá bá ti délùú òyìnbó, àní gbà fúnra wa bọ̀? Obìnrin yẹn ti wá gbàgbé pé tó o bá wá kọkọ yẹn lẹ̀, ó máa di single mother táwọn ọkùnrin máa máa fi ẹ́ panu kiri, most especially London. Wọ́n máa kàn máa pass ẹ ní, wọn lè fẹ́ fóṣù 6. Tó o bá ti rówó gbà lọ́wọ́ ẹ, wọ́n máa fi ẹ́ lẹ̀ ni. Tẹ́ ẹ bá ronú yẹn, wàá pẹ́ nú ìyàwó. Kò sígbéyàwó tó perfect. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Ààrẹ náà ni brother yẹn, ààrẹ Almaroof. Ẹ jọ, each time tẹ́ bá ti rí kinní mi, gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ jọ, ẹ bá mi jẹ́ kó rìn jìnnà. Èmi ò sínú sága bọ̀rọ̀ tó lè ràn wá lọ́wọ́. Ọ̀rọ̀ tí mo sọ láàárọ̀ yìí, mi ì tí ì sọ rí lórí show. To the best of my knowledge, Ọlọ́run kàn gbé sí mi lọ́kàn ni. Ẹ̀gbọ́n yẹn ló ràn mí lọ́wọ́. Ọlọ́run tó wá fi atẹ́gùn àlàáfíà sí mi àtìyàwó mi lára, tó ra ní ìfẹ́ ara wa láti lé àdẹ̀gbọ́ ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn la múlòdè ní. Àwọn tá a jọ dé sí ìlú yìí ní ọdún tá a dé, ọ̀pọ̀lọpọ̀ ti túká o. Ọ̀pọ̀lọpọ̀ nínú obìnrin tó tẹ̀ ṣagídí, tó padà ní ẹ̀mí lè ṣe, mi lè ṣe gbá kan, tó padà di single mother. Àwọn bọ̀dá sísá ọkọ̀ yọ ọ̀ṣọ́ kí wọ́n jẹ ni. Tó bá fẹ́ lè fóṣù 6, fẹ́ lè lẹ́mí fi bò wọ́n lè rí. DC ni mo wà, Maryland, Washington DC. Ọmọ nǹkan tí mò ń sọ. Ṣe rí advice tèmi fún àwọn young couples tó bá wọlé, ó ní pé kẹ́ gbà fúnra yín o.
There is not perfect marriage in life. God bless you.